A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Òní ló pé oṣù 2 tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe àyọkúrò ìrànwọ́ epo tí ó sì sọ wípé ìgbésẹ̀ yìí yóò fa ìpèsè owó fún ètò ẹ̀kọ́, iná tó dúró déédé, ọkọ̀ èrò àti ètò ìlera. Ọmọ orílẹ̀-èdè tí ń ráhùn wípé àwọn kò rí ipa àwọn ohun wọ̀nyí. Lára àwọn tí wọ́n ń kérora lé lórí ni wípé ayé ti túbọ̀ nira fún wọn. Wọ́n kọ̀rọ̀ ojú sí Ààrẹ Tinubu pẹ̀lú òfin rẹ̀ tí ó túbọ̀ kóbá ọrọ̀ ajé lórílẹ̀-èdè. Ọjọ́ 29 oṣù karùn-ún tí ààrẹ gba ipò ni ó kéde àyọkúrò ìrànwọ́ epo ní gbàgede Eagle Square, ìlú Àbújá, lẹ́yìn ìyànsípòo rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ kẹrìndínlógún fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn oṣù 2, àwọn ará ìlú ṣe àgbéyẹ̀wò ìgbésí ayé, èyí sì mú wọn fẹnukò wípé ìgbésí ayé rọrùn ní oṣù 2 sẹ́yìn ju ìsinyìí lọ nítorí ó túbọ̀ ń burú sí i ni. Wọ́n wá rọ Ààrẹ Tinubu láti ṣe ìdápadà ìrànwọ́ epo tàbí kí ó ṣe àtúnṣe ibi ìfọpo kí epo lè wà ní àrọ́wọ́tó. Alámòójútó àjọ Arewa, Arewa Defence League, Murtala Abubakar tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kaduna sọ wípé òfin yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹbí sínú ìṣẹ́ ní ẹkùn Àríwá. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba, oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò ni kò lè jẹun ẹ̀ẹ̀mẹ́ta nítorí ìpinnu ààrẹ àti yọ ìrànwọ́ epo lójú ẹsẹ̀. Ó ní kàkà kí ìjọba fi ọwọ́ ṣìkún òfin mú àwọn tí ó ń kó owó ìrànwọ́ epo sápò, kí wọ́n sì jẹ́ kí wọ́n dá owó náà padà, mẹ̀kúnnù ni wọ́n ń fi ìyà náà jẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party àná, arábìnrin ajagun-fẹ̀yìntì Chinyere Obi ti jáde láti wá sọ ìríríi rẹ̀ lórí bí àwọn ọmọ àsùnta ṣe yìnbọn fún un nígbà ìdìbò tí ó kọjá tí ẹgbẹ́ òṣèlú Labour Party sì dá dá bùkátàa rẹ̀ lẹ́yìn tí ó ta ohun ìníi rẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún Peter Obi. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní Chinyere Obi ti ṣàlàyé wípé òun ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfarajìn nígbà ìpalẹ̀mọ́ ìdìbò ààrẹ tí ó kọjá. Ó ní òun wà ní abúlé òun ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ideato, ìpínlẹ̀ Imo láti kópa nínú ìdìbò. Ní ọjọ́ ìdìbò ilé ìgbìmọ̀, òun jáde láti dìbò, níbẹ̀ ni òun ti ṣàkíyèsí wípé wọ́n ń fi tipátipá mú àwọn èrò ìdìbò láti dìbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Níbẹ̀ ni òun ti sọ̀rọ̀ wípé kí wọ́n fún olúkúlùkù láyè àti dìbò fún ẹni tí ó bá wù ú. Nígbà tí ó yá, àwọn ọmọ àsùnta láti ẹgbẹ́ òṣèlú Labour Party bẹ̀rẹ̀ sí í na àwọn òṣìṣẹ́ elétò ìdìbò, òun sì dá sí i. Kò pẹ́ ni ọmọkùnrin kan kàn sí i, ó ní ó sọ fún òun wípé òun ti ń ṣàkíyèsí òun tipẹ́tipẹ́ pẹ̀lú bí òun ṣe ń pín ìrẹsì fún àwọn ará ìlú tí òun ṣe ìgbélárugẹ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní òun kò mọ ìgbà tí ó yọ ìbọn jáde nínú báàgìi rẹ̀ lójú ẹsẹ̀ tí ó sì yìn ín mọ́ òun lẹ́sẹ̀. Lẹ́yìn náà òun gba àgọ́ ọlọ́pàá lọ, òun béèrè lọ́wọ́ alága ìbílẹ̀ ìdí tí ó fi wá sí ibùdó ìdìbò láìsí ọlọ́pàá tàbí àwọn aláàbò. Obi ní àfi ìgbà tí òun dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ CID kí wọ́n tó fi ọwọ́ọ ṣìkún òfin mú ọmọkùnrin tí ó yìnbọn fún òun, ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n fi yọ̀ǹda rẹ̀. Ìdí nìyí tí òun fi pe AIG olú iléeṣẹ́ ọlọ́pàá Umuahia lẹ́jọ́. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹbí olóògbé Chinyere Awuda, ọ̀dọ́bìnrin tí wọ́n bá òkúu rẹ̀ nínú àkàǹtì omi ìgbafẹ́ nínú ọgbà ilé ìtura ní ìpínlẹ̀ Anambra ti sọ wípé àwọn kò gba èsì àyẹ̀wò tí ó sọ wípé ikú omi ló pa ẹníi wọn. Nígbà tí ẹbí náà ń sọ̀rọ̀ láti ẹnu agbẹjọ́rò Eziafa Enwedo, ó béèrè lọ́wọ́ ọlọ́pàá kí wọ́n ṣe àfihàn àkàálẹ̀ ìkọ̀kọ̀ tí a mọ̀ sí CCTV. Wọ́n ṣe àfisùn wípé àkàálẹ̀ ṣe àfihàn ọkùnrin kan níbi tí ó ti ń lé olóògbé náà lọ sí ìdí omi ìgbafẹ́. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé olóògbé náà ṣubú sínú omi àkàǹtì nínú ọgbà ilé ìtura Cosmila, ó sì rì sínú omi. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá Tochukwu Ikenga gbé jáde lánàá ni wọ́n ti sọ wípé èsì àyẹ̀wò ṣe àfihàn wípé kò sí àpá kankan lára olóògbé.
Bí ó tilẹ̀ jẹ́ wípé èyí yàtọ̀ sí ohun tí a kọ́kọ́ gbọ́ wípé àwọn kan ni ó nà án níbi ayẹyẹ látàrí wípé ó ń ṣa owó tí wọ́n ná fún onínáwó nínú ọgbà ilé ìtura. Ní báyìí, agbẹjọ́rò ti wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹbí ti pinnu láti tọpinpin ẹ̀sùn náà dé góńgó, pàápàá jùlọ pẹ̀lú àkàálẹ̀ CCTV tí ó ṣe àfihàn ibi tí ọkùnrin kan ti lé e wọ inú omi tí ó sì jẹ́ wípé ọkùnrin ọ̀hún nìkan ni wọ́n rí tí ó jáde padà láti inú omi. Èyí túmọ̀ sí wípé wọ́n yọ̀ǹda olóògbé náà sínú omi kí ó gbẹ́mìí mì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àgbẹ̀ kan ẹni 50 ọdún láti orílẹ̀-èdè Benin, Pony Bada ni ó fi orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọmọ rẹ̀ ọmọ ọdún 9 tí ó gbèrò láti fi ṣe òògùn owó. Àwọn ọkùnrin mẹ́ta mìíràn, Ige Kòsẹ́lú, Benjamin Balovi àti Ṣẹ́gun Ṣílé ni wọ́n tẹ̀lé àgbẹ̀ náà wá sí ilé babaláwo tí ó wà ní agbègbè Owódé, ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti ṣe ètò òògùn owó. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí di ẹgbẹ̀rún lọ́nà 100 náírà owó tí wọ́n nílò láti fi bẹ̀rẹ̀ aájò òògùn owó pẹ̀lú ìpinnu láti pín nínú owó ọ̀hún bí owó bá dé tán. Ṣùgbọ́n èyí kò rí bí wọ́n ṣe lérò nítorí ikọ̀ ọlọ́pàá láti Zone 2 Oníkàn ní ìpínlẹ̀ Èkó ya wọ ojúbọ lẹ́yìn ìtanilólobó, tí wọ́n sì kó gbogbo wọn pátápátá tí wọ́n wá dóòlà ohun ètùtù tí í ṣe ọmọ ọdún 9. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọmọ ọdún 9 tí orúkọ rẹ̀ ń jẹ́ Àgbè ni wọ́n mú wá láti Benin Republic ní oṣù karùn-ún ọdún yìí láti wá ṣiṣẹ́ oko níbi tí wọ́n ti ń san ẹgbẹ̀rún 5 fún un. Lẹ́yìn oṣù kan, bàbáa rẹ̀ pe ẹni tí ó mú un wá sí orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Balobi, láti ṣe àfisùn wípé owó tí wọ́n ń san fún ọmọ òun ti kéré jù. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Bàdà ti ṣàlàyé wípé òun bí ọmọ 10 láti ara ìyàwó mẹ́ta, òun kò ní owó láti fi bọ́ ẹbí òun, ìdí nìyí tí òun ṣe pinnu láti fi àbígbẹ̀yìn ṣe òògùn owó kí òun lè rí owó fi tọ́jú àwọn tó kù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.